Ni wọ́n gbé fún un. Kí ló sọ máa débi Ádámẹ̀ táwọn sẹ̀sùn bíyè? Wọ́n jó yé wa pé gbogbo bàbá ṣe pẹ́ tó láyé ohun tó sùn nínú sàárè yóò ju bàtà lò láyé lọ. Bí Yorùbá ti sojú wa, ilé Ọlọ́run tá a lọ, wọ́n tó yí lórí 12 by 12 tọ́wọ́ débi kan tó jẹ́ pé àkàrà òbí yí sọ̀rọ̀ fún wọn ní ọlọ́tí Ọlọ́run mi kọ́ ọlọ́tí jọ́ tọ̀ lọ. Ẹ gbọ́ sẹ́sẹ̀, ẹ tẹ́ sàfà àti mẹ́ríwá báwo bàbá ti mọ̀ pé ẹ jùkò fún sètáni, gbogbo òkò tẹ sọ fún sètáni kò ní lẹ́mọ̀ ìpadà o. Àwọn aláàbí náà wá. Wọ́n sọ lẹ́yìn tán, ẹ tún débẹ̀, ẹ tún kírun. Bẹ́ẹ̀ bá débi kan, ẹ sojú kòkòrò, ẹlòmí agbéra lóru, aló lọ sí aran, ẹlòmí agbéra lóru, aló lọ sí gbá, nítorí kíni? Kálukú náà ń sojú kòkòrò wípé alẹ́ mi náà fẹ́ mú orí ti Mọ́kà bọ̀. Gbogbo tá a béèrè nílé Ọlọ́run, Ọlọ́run wọ́n sì àjọgbẹ́ fún Ọlọ́run. Ẹlòmí ọkọ rẹ̀ ló rán, ọ̀rẹ́ ló rán lòmíì, ọ̀gá ló rán lòmíì, gbogbo ọ̀rẹ́ tí kálukú wa náà tá a gbàdà lájì, tá a gbàdà lájà, gbogbo àwọn tó tó ní sábà fi wọn lọ́mọ sábà sànù wọn o. Ẹ fi ámínà kí ló lóru. Àti wọn á ní ìrànkà wípé Ọlọ́run fún wa lọ́rẹ̀. Ọ̀rẹ́ wo náà ní pé bẹ́ẹ̀ ṣe ń dé sí ìlú bàbá yín padà kẹ́ mọ́ dòwò sí mọ́ lẹ́lẹ́. Ẹlòmíì lọ Mẹ́ka yín sọ pé lágbájá ọmọ tó kàn lọ́rọ̀ rẹ̀. Tàmọ̀dọ̀ ọmọ tó kù lọ́rọ̀ rẹ̀. Ṣé Mẹ́ka lọ́wọ́ kúkú? Ẹ ti ń gbélé pákó tẹ á lọ́rọ̀ àtọ́lọ́ ní ó kàn lọ́rọ̀ rẹ̀ nù. Ọba tó ní ọlọ Mẹ́ka tí wọ́n rántí rẹ̀ tí wọ́n ti lọ. Ìjọ ọlọ́wọ́ bá kọ́lé fún ọba tó rántí rẹ̀ náà yóò tó rántí rẹ̀. Wàhálà ńláha àríhànú min àyíyí, ọba tí kẹ́yìn dúpọ́ ọmọ yẹn yóò sì kẹ́ lọ. Tí gbogbo ayé ṣe lè kẹ́yìn, Ọlọ́run lè kẹ́yìn jù bẹ́ẹ̀ lọ. Bàbá ti mọ lọ́wọ́, tá à ń ṣètò lọ́wọ́, Ọlọ́run máa ṣètò wa. Ọlọ́run nígbà tẹ́tí wá dàlájì tẹ́tí dàlájà. Kúlù bí fadlillahi, pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú ìdẹ̀rẹ̀ Ọlọ́run, wọ́n bí rahmatihi, pẹ̀lú ìkẹ́ rẹ̀. Fabizalika falyafrahu huwa khayrun mimma yajma'una. Ẹ̀yin náà máa dúró, ẹ máa dúpẹ́. Wọn lọ rí nílé ẹlòmíì, wọn náà ti lọ ọdẹ ní àkọ́kọ́ tí wọ́n lọ nílé yín lọ, ọlọ́mọdé ọjọ́ pé wọn náà lẹ́nu ìka yìí. Ọlọ́run ní kọjá fúnra mọ́sàká bọ́ bá ti lọ Mẹ́kà tó fọ́ra rẹ mọ́. Ọlọ́run ní gbogbo orí àwọn ẹni bẹ́ẹ̀ ẹ ti jèrè. Ọlọ́run kò wọlé àlẹ́ wa Muhammad. Gbogbo àwọn tí wọ́n lọ Mẹ́kà lọ́dún, Ọlọ́run mọ́ta jí wọn jẹ́ o. Àlùbáríkọ́lá àlẹ́ wa ti ń jẹ́ Muhammad. Gbogbo àwọn tá a ti lọ, Ọlọ́run ọ̀gbọ́n sàwọn náà dàlájì, kó sàwọn náà dàlájà. Àwọn tá a ti lọ mọ́ta jí wọn jẹ́. Gbogbo sẹ̀nsẹ̀ nìkọ̀ọ̀kan wa lọ́mọdé ó dìbò. Bàbá wa fìjẹ́lì ìfọlá ni mọ́jọ́ ọmọ padà sí agbóró. Alájọ Haruna, Alájọ Ahmedi, Alájọ Aláwọ̀, gbogbo ẹ̀yin bàbá olóríire, Alájọ wa Suleiman, tájọ́ ń jọ́sìn fọlọ́ láàyè yìí, Ọlọ́run ní kọ́tì yín náà o. Gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà tájọ́ ń jọ́sìn fọlọ́, bẹ́ẹ̀ tí ẹ̀rọ bẹ́ẹ̀ ti dàgbà, ẹ̀fún wo pé àníṣe àkíkú nìrun àgbàkúlàdúrà a gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń pọ́ lọ́wọ́ ọlọ́mọ sàmọ́ ẹ̀dá yín lóhùn. Gbogbo tá a bí lọ́mọ, ọlọ́mọ sàìdá jèrè wọn. Àlùbáríkọ́lá Anábìwá Muhammad. Afáwa Abdullahi Alilawi, àlàáfíà tó kú yìí, ọlọ́mọ sàbà jogún ẹ̀ fún wọn. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti fún wọn lálàáfíà. Gbogbo tí tó wá kù sí, ọlọ́mọ sàlékún àlàáfíà fún wọn. Àlùbáríkọ́lá Anábìwá Muhammad. Ọlá bisimilahi inna àtọ́yìnà. Àmọ́ ìrọ̀bí inna àtọ́yìnà kàlíkàwùsọ̀. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Ẹ dákun, gbogbo ẹ̀yin jẹ̀mọ́ lọ́kùnrin àti lóbìnrin, tá a bá kírun tán, a ṣàdúrà fáwọn alálàájà, alájà wa Amina Tùráwá, àwọn náà wọ́n wá wọ Jímọ̀ lẹ́yìn. Afọlá Ọlọ́run afífẹ́ náà fún wọn, ọlọ́mọdé wọn máa padà sí àbúrò. Ọlọ́run àwọn wọlá tí wọn. Gbogbo àwa táwa náà ń gbèrò pa fẹ́ lọ sí àjì, ọba tó ṣe tí wọ́n rọrùn kó sì tàwa náà ní rọrùn. Gbogbo àwọn tí ó dúró tì wọ́n pátá tí òjòjò tì wọ́n lọ́mọdé tàwọn náà. Àgbàlùkọ́lá anábìwá Muhammad. Friday tó bá tiẹ̀ kọ́kọ́ gbẹ̀yìn oṣù náà tẹ́lẹ̀, àmọ́ bí sàdúrà ni. Àmọ́ lónìí, ìwọ náà má kánjú, ìwọ náà má kánjú, jẹ́ ká jọ bí Ọlọ́run.
Ọba tó ṣe tí wọ́n rọrùn náà nítòkù tí wọ́n náà lé ọlọ́mọṣà ṣe ní rọrùn fún wọn náà. Àbálùkọ́lá nàbí wa Muhammad rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Subhana rabbina rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Aqimus salat.